Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó káre, Governor Chukwuma Soludo, ó ṣe bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe. Ẹ̀yin tèmi, Governor Soludo ó ti ban, ó ti gbégi lé, ó ti fagilé kán máa preach ní àwọn ọjà gbogbo tó wà ní Anambra State. Ó ti sọ pé òun máa máa sanwó ìtanràn 500,000 tó bá ti mú wọn.
If you want to preach the word of God, you go to your church. Are you getting me? You are causing pollution. You cannot come to a marketplace and begin to disturb everybody else. Are you getting me? If you want to preach the word of God, you go to a church. The person who wants to come to your church will come to your church. But you don't force everybody. In a marketplace, people have come to trade. It's not a church. So you don't do that. They would have arrested you, contravening the law.
Ṣe rí léyìí? Ah ah, in fact, ó débẹ̀débẹ̀ ni. Kí ló fà á? Ṣé bá Anambra la rí yìí? A rí gbogbo ọjà tí àwọn tó ti ń ta ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́kọ̀ọ́, ká kó má bàa jẹ́ ọ̀rọ̀ bóyá ọ̀rọ̀ Igbo àbí nǹkan kan, but Igbo governor náà lélẹ̀ tó dẹ̀ jẹ́ pé Anambra State, Igbo state, Igbo market ni ó ti sọ ọ̀rọ̀ yìí, tó ní pé kí wọ́n má gbé ariwo wá sínú ọjà, kí wọ́n tó bá fẹ́ ṣe ìpolongo ìhìn rere kí wọ́n lọ ṣe ní church, kó má jẹ́ noise pollution náà máa fi ṣe nígboro, náà máa fi máa ṣe nígboro. Ẹ káàbọ̀ sí orí òtún ó deep gan. Eléyìí ò ní gùn púpọ̀, ṣùgbọ́n mo sọ pé inú àwọn Christian kan á ti máa rú nísìnyí pé ẹ ṣé kó má polongo ìrere ni, kó má pariwo orúkọ Jésù ni. Wẹ́ ẹ ṣe, ẹ jọ, tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá mi subscribe sí channel ẹ. Ẹ ṣe, ẹ tẹ, ẹ bá mi tẹ bẹ́ẹ̀, ẹ dẹ̀ bá mi like fídíò yìí, kí ẹ dẹ̀ bá mi share ẹ, kí ẹ dẹ̀ bá mi tẹ notification bell so that YouTube bá máa gbé fídíò mi wá, ẹ tún lè máa rí mi wò tá a bá mú mi wá. Ṣe rí nǹkan tí gómìnà yẹn ṣe àti nǹkan tó ń sọ, ó já dá lórí pé àwọn èèyàn kan á gbé microphone yàtọ̀ sáwọn megaphone tó máa fi ń preach, tó yẹ pé bíi tó kàn máa gbé, tó máa tẹ̀, tó máa sọ̀rọ̀ sí, tó máa loud. Ìṣe làwọn èèyàn tó máa gbé engine loudspeaker tó máa play music, tó dẹ̀ máa preach, tó máa pariwo, tó máa jágbe, tó máa ṣe pé tó máa gbé Bible bí ẹni pé wọ́n wà lórí pulpit gan, bí wọ́n ṣe sọ jí ni láàrin ọjà. Wọ́n lè tó méjì, wọ́n lè tó mẹ́ta, wọ́n á lọ sóríṣiríṣi ibi tó pariwo ṣáá ni. Ṣe àpé lọ́pọ̀lọpọ̀ ọjà ní Nàìjíríà, pàápàá àwọn bíi Alábà, bíi Ládìpọ̀, bíi àwọn market tí tó ẹ̀pọ̀n tó máa ń ta àwọn aṣọ, electronic, ìta gbogbo nǹkan bẹ́ẹ̀, spare part, ṣe àpé àwọn èèyàn ń retí gbọ́rọ̀? Tó bá fẹ́ báyọ̀ sọ̀rọ̀ gan, tipátipá ẹ lè gbé fóònù ní púpọ̀ náà àwọn ọjà yẹn, nítorí pé ariwo ti pọ̀ jù. Tí ẹ bá ń sọ̀rọ̀, ẹ fẹ́ lè máa pariwo, ẹ wà níwájú ara yín, nítorí pé ariwo tó wà láyìíká yẹn, ẹ lè gbọ́ra yín, àfi tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ síra yín létí pé fẹ́ fi etí ko etí abẹ́ fẹnukẹnu. Bó ṣe rí nìyẹn. Ṣe rí èmi tí mo bá yín sọ̀rọ̀, Christian ni mí. Ẹ jẹ́ kí sáré sọ díẹ̀ fún yín nípa mi. Ní ọdún 1999, mo ń ṣiṣẹ́, mo ti wà ní corporate ńgbà yẹn. Mo rántí dáadáa ẹ kó tó tó 99 yẹn, láti kọ́ bí 1997 tí mo ti parí youth service, 97, 98, during my youth service, tí n bá wọ mọ́tò láti ibi tí mo ti ń serve, tí bá wọ mọ́tò, bus tó bá gbé mi long distance yẹn, máa preach láti ìgbà tí bá ti wọ mọ́tò yẹn títí dé ibi tá à ń lọ ni. Interstate ni o. Tí ó bá jẹ́ pé àárín Èkó ni mo wà, tí bá ti kò bá jẹ́ bóòlù ẹ̀ mo wọ̀, kò bá jẹ́ small bus, tí bá ti wọlé, tẹ́lẹ̀ ti settle down, tí wọ́n ti mórí lébi tá à ń lọ báyìí, máa preach débi tá à ń lọ ni. Nígbà tí mo wá ríṣẹ́ corporate tó yẹ pé wọ́n allocate driver fún mi, ọ̀rọ̀ tí mo ń sọ yìí, I'm talking of 1999, I'm talking of 36, ṣáà tí wọ́n 36, 26 àbí 1999 kọ yà, 26 years ago, 1998, 1997, 1999, mo rántí 1998, 99, 98, 99, mo rántí dáadáa tí máa sọ fún driver mi tó bá ti wá gbé wa láàárọ̀, tó bá ti gbé mi, Victoria Island níbi iṣẹ́ mi wà, ó wà ní Gafara ní Mashaun ní ọ́fíìsì tí mo ti ń ṣiṣẹ́. Mo rántí yẹn dáadáa. Ó dẹ̀ níbi tí mo ń lọ pẹ̀lú yẹn, torí mo fẹ́ mo máa ń preach all over ní everywhere tí bá ń lọ. But eléyìí tí mo fẹ́ sọ yìí, torí pé VI mo ti ń ṣiṣẹ́, láti tí bá ti wọ mọ́tò dé Ọbalẹ́ndé, ó lè jẹ́ bí anywhere from VI ṣá, tí bá ti wọ mọ́tò dé Ọbalẹ́ndé, mo máa mú bus mólú ẹ̀ ni máa mú, màá dẹ̀ mú standing so that màá lè preach. Tí bá dẹ̀ jókòó tẹ́lẹ̀, màá dìde, màá fẹ́ lòmíì ní seat mi kí n lè preach, kí n lè dirin ẹ̀ mú, kí n lè preach. Láti Ọbalẹ́ndé dé Òṣòdì, kò sẹ́ ẹni tó bá wà ní for as long as mo fi ṣiṣẹ́ ní Victoria Island, particularly that office. Mo ní mo tún ṣiṣẹ́ káàkiri náà, but office tí mo sọ, mo rántí dáadáa.
Driver máa gbé mi láàárọ̀, máa jí gbé mi lé ni. Tí ó bá dìrọ̀lẹ́ tó yẹ kí driver gbé mi, mi ò ní wọ, mi ò máa ní kó máa lọ, kó máa bá tiẹ̀ lọ. Máa wá wọ mọ́tò. Mọ́tò yẹn náà, mainland mo ń gbé mọ́tò yẹn, mainland ní tọ̀hún náà ń gbé, mainland ló ń bọ̀ o. Ọ̀fẹ́ ni o, company ló fún mi mọ́tò o. Máa wá wọ mọ́lù ẹ̀ kí n lè preach. So kẹ́ ẹ má lọ rò pé bóyá ẹ̀ antichrist kan, ẹni tí ò ní Kristi rí ni. Kì í ṣe ọjọ́ kan, kì í ṣe ọ̀sẹ̀ kan, kì í ṣe oṣù kan, kì í ṣe oṣù 2, kì í ṣe oṣù 6 o. Nísìsiyìí tí bá look back, màá kàn wò pé anyway, nǹkan tí Soludo sọ yìí, ṣé àmọ́ kọ́ máa ń gbàdúrà láàrin àwọn ọjà. Mi mọ̀ bóyá ẹ lọ raṣọ ni o, bóyá ẹ lọ ra bàtà ni o, bóyá ẹ lọ ṣe shopping lé ni o, bóyá Tẹ́jú Oṣó ni o, bóyá Alábà ni o, bóyá Ládìpọ̀ ni o, bóyá Àṣọ ni o, bí ariwo ṣáá ni. Orúkọ Jésù náà ni, preaching náà ṣáá ni. Ṣé àmọ́ pé tẹ bá bá àwọn kan wọ bus, Ọlọ́run má jẹ́ kéèyàn dáràn mọ́ tilẹ̀, nítorí ẹ bá lọ long distance. Mo ti wọ bus láti Èkó lọ sí Port Harcourt rí, tó jẹ́ pé àwọn bíi Hummer ní ayé gbà yẹn, tó jẹ́ pé láti ibi tó bá ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n á máa preach, wọ́n tún gba offering nínú bus now, long distance travel yẹn. Mo ti wọ coaster láti Èkó lọ sí Anambra rí, nọ́ọ̀bì náà ti já wálẹ̀ láti Èkó, láti bí kí wọ́n ṣe ń pè Ọkọ́ta tá ti wọ mọ́tò títí tá fi lọ bọ́lẹ̀ ní Anambra State, ká tó ṣe àwọn wọ mọ́tò lọ síbi tá à ń lọ. Bí distance yẹn ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ náà ṣe ń preach nìyẹn, wọ́n tún gba offering. Àwọn kan career tí wọ́n ní pé inú bus náà ti ń preach. Ìtí màá yìí ṣe yìí, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Peter Obi lẹ́nu ọjọ́ mẹ́ta tó sọ pé night vigil, ìpè dípò káwọn èèyàn kọ́ máa sinmi àbí kọ́ máa ṣiṣẹ́, pé night vigil náà ń ṣe. Irú ẹ̀ lọ̀rọ̀ Soludo. Iṣẹ́ rí tí àwọn olórí wa wọ́n láti dìde, nítorí pé a ti gba wèrè mẹ́sìn. Ẹ bèrè lọ́wọ́ tèmi pé ṣé mi ò gba wèrè mẹ́sìn ni mò ń preach láti inú bọ̀, ṣé màá sì ṣe irú nǹkan bẹ́ẹ̀ lé ní ṣá? Mi ò rò pé màá ṣe yà, mi ò rò pé màá ṣe, nítorí kátẹ̀gbá pé ṣẹ̀mọ̀ ìgbára la búra. Ìgbà kan ni àwọn kan yẹn work. Nísìnyìí, a lot of medium tó bá tí fóònù ẹ online wà pé kí ló ṣe àwọn èèyàn wa ná? Bàbá jí, mo ti ẹni tó bá mọ̀ mi dáadáa, wọ́n mọ̀ pé o lè o bá jẹ́ pastor, o lè send daily devotional sí mi lẹ́ẹ̀mejì kí n tó block ẹ, kí n tó mi tẹ̀ ń block yẹn, máa kàn máa block yẹn, kí n tó sọ fún ẹ pé ìjọ tó lọ Ọlọ́run má gbé wá o ṣe, mo dúpẹ́. Báwo ló ṣe jẹ́ devotional tiẹ̀ lè fẹ́ fi ṣe tèmi? Màá rí devotional bíi 5 or 10, màá rí ní WhatsApp group náà. Ẹ̀sìn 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 ṣá, mi ló ń fẹ́ kànú ẹ̀. Ṣé mi ò dé ní meditation? Mi ò lè ní quiet time ti tèmi ní kátẹ̀gbá pé àwa náà, àwa daily bread, mo ní volume rẹpẹtẹ ní a lot of those things. Ó ní prayer books àmì kankan, àwọn kan manna náà ń lò, àwọn kan daily manna, àwọn kan bread of heaven, àwọn oríṣiríṣi, àwọn kinní náà, Rhapsody náà ní tiwọn. Gbogbo ìṣá ẹ̀sìn ni, but ọ̀rọ̀ ariwo ìsolúdò, ah, ọkùnrin ní orí yẹn ṣe, torí bóyá ó dà pé second term ló ń lò yìí, torí tó bá yẹ pé eléyìí wọ́n lè torí ẹ̀ máa dìbò fún, torí ìlú àwọn Christian ni, púpọ̀ àwọn Ìgbò ló jẹ́ Christian ni wọ́n. Tẹ́yìn náà bá wò, ariwo ti pọ̀ jù, ariwo ti pọ̀ jù láàrin. Ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín, ṣé bẹ́ẹ̀ mi ni mo ń preach yẹn for years ní láti for many years mo ti ń preach láti 1992 tí mo ti wọ Deeper Life, mo ti ń preach, tó yẹ pé ó lè wà lọ́nà àwọn ibi tèmi ń travel kó má mojú mi. Kò dẹ̀ ṣe ayé tán gba offering. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn kìnìyẹn náà wọ́n wọlé sí wa lára débi pé wọ́n máa gba offering nínú mọ́tò ni? Ẹ jẹ́ tó sàn kankan fún yín, bóyá màá share fídíò yìí pẹ̀lú àbúrò mi, sọ á bá mi play ẹ̀ fún mother mi. Mo pe màmá mi lọ́jọ́ kan, torí màmá mi, she's a deaconess ní church kan. Wọ́n wá gbọ́ pé màmá mi máa ń gbé megaphone pé wọ́n máa jí láàárọ̀, wọ́n máa lọ ṣe morning cry. Mo ṣe ọ̀pọ̀ àwọn kan máa sọ pé mo ń retí comment yìí pé bóyá ẹ̀mí kan ló bá mi lò, bóyá mo ti bá slide, bóyá nǹkan kan, but gbogbo kíní yóò ní ká má lórí wa. Máa sọ fún màmá, mo ní màmá, nígbà tí mo gbọ́ pé ẹ ṣe morning cry, ẹ torí ọlọ́wọ́ ẹ jọ. Number one, ìlú ti léwu ń sìn, oníkálukú forí ẹ̀ pamọ́ ni. Ẹ má lọ rìn ìrìn tó jẹ́ pé ó máa wú yín léwu. Ilẹ̀, ẹ jẹ́ kílẹ̀ mọ́ kẹ́ tó jáde. Màmá, ẹ̀yin lẹ máa lọ gbá chọ́ọ̀chì, ẹ̀yin lẹ máa nu chọ́ọ̀chì, ẹ ṣáà ṣiṣẹ́ fọlọ́run. Gbogbo nǹkan tá a bá ní kẹ́ pa kẹ́ fi jẹun náà, ilé Ọlọ́run lẹ máa dà sí, pásítọ̀ lẹ máa kó fún. Mo lọ́rọ̀ tí màá sọ ní orí station yìí, àwọn ẹni fídíò yóò ní gùn. Ọjọ́ kan wà tí bàbá kan sọ pé, bàbá sọ fún mi pé pásítọ̀ kan sọ kinní kan. Ah, mo ní màmá ifá, mo change ẹ̀ fún ọ lọ́jọ́ tá a sọ yìí. Mo respect màmá mi gan, mo love màmá mi gan adipo, but change tí mo sọ ni pé mo ní kó má gbé wá, pé kó lọ sọ fún pásítọ̀ yẹn pé nǹkan tó sọ yẹn pé tiẹ̀ ló máa jẹ́. Nǹkan tí mo sọ ni pé màmá, ẹ má jí láàárọ̀ kùtùkùtù ńgbà táwọn èèyàn fẹ́ sùn dájí, tó jẹ́ pé gbà ẹ lórún dùn mọ́ wọn, kẹ́ máa pariwo Jésù ń bọ̀, ń padà bọ̀, ẹlẹ́ṣẹ̀ lọ yí padà. Ah, the same way tó ṣe jẹ́ pé ẹ̀yin Muslim, ẹ má bínú o, bí eré ibi àti eré lójó ń rìn, àwọn kan ìrun tẹ́ ń pè láàárọ̀ yẹn ló ń jí wọn, òun ni aláàmú wọn. Àwa gan ìgboro la dàgbà sí, city mo dàgbà sí, so ìrun yẹn dandan alá gbogbo ẹ̀ láàárọ̀ kùtùkùtù.
But bó ṣe jẹ́ music ṣe tí àwọn kan tó jẹ́ òun ló máa jí wọn, tó jẹ́ àwọn ẹlẹ́sìn tó ń ṣẹ̀sìn, tó ń jọ́sìn fọlọ́run Ọba, ẹ wá jọ́sìn fọlọ́run Ọba, ẹ wá kírun, ẹ dìde kẹ́ wá kírun, ẹ dìde kẹ́ wá kírun, kíní kankan. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ ariwo fún àwọn kan. Òun ló ṣe jẹ́ pé ńgbà tó ń gbófin ariwo dé Èkó, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe gbé fún church, bẹ́ẹ̀ náà ṣe gbé fún mosque nìyẹn. But ó dà pé wọ́n ti rí nǹkan ṣe sí náà, but wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ church. Mi ò wá mọ̀ bóyá tí àwọn mosque náà, torí pé call to prayer yẹn ara kìíní ni. So back to Soludo, òun ni pé èyí tó ṣe yìí, tí irú Lagos State bá lè ṣerú ẹ̀, kó jẹ́ pé gbogbo àwọn ọjà yẹn, ẹ wá wo àwọn tó ń gbàdúrà, tó ń pàtẹ́wọ́, wọ́n máa ṣe fellowship gan ni o. Wọ́n ti gbé ó da gbogbo ẹ̀sìn tó ń ṣe yẹn ṣe rí nù wá wọn. Àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ pray tán sí, wọ́n máa gbá ẹnu o. Bó ṣe pray tán sí, tó ń wọnú ṣọ́ọ̀bù yẹn, 12 o'clock náà máa ń ṣe prayer yẹn gbà mí, wọ́n máa gbá ẹni o. Wọ́n á gbá ẹ tó jẹ́ pé ojú afẹ́ fọ́, tó yẹ pé òyà kọ́ ẹ. Wọ́n á cheat ẹ, wọ́n á tàtàkùtà fún ẹ, wọ́n á ta fake fún ẹ. Wọ́n dẹ̀ ṣe gbàdúrà sí Jésù tán, wọ́n ṣe gbàdúrà sí Ọlọ́run tán ni o. Mi ní kéèyàn má gbàdúrà, kó ní kálukú tó bá ti dé ṣọ́ọ̀pù ẹ̀ láàárọ̀ tẹ́tẹ́lẹ̀ ṣe rí ẹ̀sìn yẹn wọ̀ wá lára débi pé gbogbo nǹkan ṣáà la fẹ́ fi ṣẹ̀sìn. Wọ́n ní fellowship ìfà téèyàn kan bá ṣí ṣọ́ọ̀pù láàrin ìgbà yẹn, wọ́n máa tilẹ̀kùn, wọ́n máa jí ọjà tà ní pé bí ẹni pé agbára àdúrà yẹn gan ló ń ṣiṣẹ́ fún ọlọ́jà yẹn. Agbára àdúrà náà dà tó jẹ́ pé ẹ̀dẹ̀ máa cheat àwọn èèyàn, ẹ máa gbájú wọn, ẹ máa gbowó wọn, ẹ máa gbé gèjè lé wọn lọ́wọ́, ẹ máa gbé ọjà tí ó gbàrọ̀ ẹ máa gbé lé wọn lọ́wọ́, ẹ charge wọn, ẹ fún wọn ní fake, ẹ fi gbowó original, ẹ dẹ̀ máa pariwo. Ariwo yẹn ti pọ̀ jù. So àwọn èèyàn wá comment nínú nǹkan tí Solu ẹ lórí nǹkan tí Soludo ṣe. Ibi tó yẹ tèmi tó sọ pé tọpẹ́ ó ní à ṣe bá àwọn politician, àwọn lè gbé ariwo tí wọ́n lọ sọ́jà àbí ṣebí nǹkan tó bá bó ṣe wà ní líkì ló wà ní gbàǹjà. What is sauce for the goose should be sauce for the gander. Orí ẹ̀ sọ́nà torí táwọn náà bá bẹ̀rẹ̀ politics wọ́n sìn, ariwo òní jẹ́ ká gbádùn. Ifeanyi Olumba ó ní, "Thanks, Mr. Governor. A lot of people have died after a brief illness without anybody knowing that it as a result of high blood pressure," pé ẹ̀jẹ̀ ríru ló fà á, pé ariwo ló dé, ariwo ti pọ̀ jù, pé noise pollution is nerve wrecking, pé ó lè dàyàn lọ́pọlọ rú, pé ó lè pààyàn, kó máa pààyàn, silent killer ni, ipe téèyàn bá dẹ̀ complain, àwọn tí wọ́n mọ nǹkan kan nípa bí ó ṣe jẹ́ pé kíní yẹn máa ń lòdì, ariwo ń lòdì sí ìlera yàn, pé wọ́n á pè é pé antichrist ni, pé aṣòdì sí Kristi ni, pé nítorí ìyẹn ọ̀pọ̀lọpọ̀ ò lè sọ̀rọ̀ síta pé ariwo tẹ́ ń pa lọ́rọ̀ church. Irú tí mo sọ fún màmá mi pé ẹ yé fi ariwo tí yín jẹ́ àwọn èèyàn Ọlọ́run. Church wà káàkiri, àìmọye church lórí street táwọn gan lọ. Ó ní iṣẹ́ ìjọba ni, ìyẹn Ifeanyi Olumba ló sọ, láti protect ẹ̀tọ́ àwọn aráàlú, láti maintain, láti jẹ́ pé wọ́n gbófin ró, láti maintain law and order gẹ́gẹ́ bí section 45 òfin Nàìjíríà. Ó dẹ̀ sọ pé ibi tí ẹnìkan tó bá ti jẹ́ pé ó ní pé a ní freedom of conscience, of thought, of right and religion, wípé nǹkan tí Governor Soludo ń ṣe yìí, pé ó ń lo òfin gẹ́gẹ́ bí agbára ẹ̀ láti control society, láti ṣe social control àti behavioural pattern àwọn èèyàn, pé àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ pé kò sí òmìnira láìsí pé ó ní àwọn ibi tó tán máa ṣẹ́gi lé, pé there is no this thing, freedom without limitation, wípé nínú church gan, pé ariwo nínú church gan ò gbọ́dọ̀ pọ̀ jù, wípé ìwọ̀nba èèyàn tí ọ̀rọ̀ yẹn àbí òun yẹn àbí music yẹn bá máa dọ́dọ̀ wọn, òun ni kí wọ́n rọra yí volume kìíní yẹn níwọ̀ntúnwọ̀nsí, pé kò yẹ kó ariwo yẹn máa jáde síta. Ẹnìkan sọ, Great Bobby, ó ní ẹ̀rí àwọn alágàbàgebè, pé tó bá jẹ́ campaign ni, pé wọ́n máa gbé loudspeaker wọn síta. Daniel Imana ní lẹ́yìn tí wọ́n bá ti preach tán, àwọn ẹlẹ́ṣẹ̀ yìí wọ́n kún gbogbo everywhere ní o, bí ẹni pé kò sí church, ipe ọkàn wọn le o, ọkàn wọn le gẹ́gẹ́ bí ọkàn àwọn ọ̀gá wọn. Ọládìmẹ́yìn Táyọ̀ sọ pé kọ́lọ́n bùkún fún Soludo, pé ariwo yìí ti tó lórúkọ ẹ̀sìn, pé ariwo tó ń pa lórúkọ ẹ̀sìn ti tó. Màjọ́mọ́ Àbásì ní governor, in fact, pé o ní part two, you don't have part two, pé I love all your directives, you will live longer. So anyway, ẹnìkan náà sọ pé ṣe bẹ́ẹ̀ yìí náà ẹ máa ń ṣe polongo. Ìyẹn jẹ́ he arose Nwizog. Ó ní governor may be right for arresting, ó ní but you no, ẹ má bínú, Ovie Adahofua, ìyẹn ní but you people do sensitization in the market, pé bẹ́ẹ̀ náà máa ń ṣe polongo ní ọjà. He arose Nwizog ní governor may be right for arresting preacher but for noise, but the same governor and his officials blow siren. Ṣe wá rí ṣáàgó búgò torí àwọn náà tó máa ń rìn nígboro, ariwo siren ò kí ń jẹ́ kí àwọn gbádùn, pé on disturb àwọn èèyàn. Àwọn èèyàn kan Chidinma Oúnjẹ olóní àwọn ará church pé inú wọn lè dùn sí pé wọ́n máa wà against ẹ̀. So ẹnìkan Emmanuel Èyígege, ìyẹn ní so kéèyàn máa wàásù sí ó ti di ariwo. Ṣẹ̀rá àwọn èèyàn wa. Evangelist Ogenema Joel JP, ìyẹn ní Soludo, if you stop pressing in a market, then you should ban Pé tó bá stop preaching, tó bá ní kán yé preaching ní ọjà, pé kó yẹ kó bá pé kán má máa polongo ìbò náà. Anyway, but ní tèmi o, nǹkan tó ṣe yìí, bó ṣe yẹ kó rí ni. Ariwo ti pọ̀jù. Ṣe rí, mo rántí lọ́dún kan, bóyá nígbà yẹn Fáṣọlá ni, tó ní pé kán ṣe no horn day ní Èkó, pé kán má tẹ horn, pé káwọn mo ṣe wà Nàìjíríà gbà yẹn, pé káwọn tó ń wa mọ́tò kán má tẹ horn. Àwọn èèyàn rò bí ẹni pé ayé fẹ́ parẹ́ ni. Ṣe rí, nílùú táwọn ń gbé yìí o, mi mọ àwọn foreign country mi o, tí ò bá dé ojú ẹ̀, bóyá ó fẹ́ di ewu, bóyá kéèyàn fẹ́ yíwọ́ wọlé ní ẹ àbí nǹkan kan, ó lè tẹ horn. Tó bá tẹ horn, everybody máa mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀, bí ẹni pé nǹkan jayà àbí nǹkan tó nídàkíyèsí gan ni. Ó lè wa mọ́tò fún àìmọye oṣù kó má gbọ́ horn ẹyọ kan ṣo. Horn tá a máa ń gbọ́ nílùú òun ni tó bá jẹ́ pé ọ̀nà train tí train ń bọ̀ o, ó máa ń tanná, ó dà pé ó máa tẹ horn tó bá ti súnmọ́ ojú ibi tí wọ́n máa ń ṣe train crossing sí nìkan. Tó ọ̀nà ò bá dẹ̀ kan gba ọ̀nà train, o lè má gbọ́ horn sétí, o lè gbé lùi fún àìmọye ọdún. Tó bá fi gbọ́ horn, tó bá wà nílé ẹ̀ gan àbí àdúgbò, tó bá fi tẹ horn nìkan, yẹn ti dójú ẹ̀ nìyẹn. Bọ̀ lẹ́kọ̀ọ́, pampra pàpàpà pampra pàpàpà, wọ́n tẹ̀ máa ń fi horn yẹn, máa fi ń kọrin ni. Tẹ́kọ̀ àwọn tó máa fi signal síra wọn, tó bá rí tí ọ̀rẹ́ bá rọ̀rẹ́, bóyá ìkan wá dáfó, ìkan ìdí wá dáfó, wọ́n á tẹ horn láti fi signal. Àwọn tó tẹ̀ jẹ́ àwa di owner gan, tá a bá rí ọ̀rẹ́ wa pé bóyá kò rí wa, á tẹ horn ìyẹn á kọjú wọn. Ẹ wo bó sọ pé mi fẹ́ kí fídíò yìí gùn, but Sólùdórí lè ṣe o. Ọ̀rọ̀ ẹ̀sìn a máa sọ́jọ́ mi. Ẹ má bínú pé mo gbé ọ̀rọ̀ bàbá mi wọlé. Màmá tẹ bá rélé, màmá di màmá dickness, màmá tẹ bá rélé, ẹ má bínú, mo kàn fi ṣe example níṣẹ́ gbọ́. Ẹ ṣáà mọ bá ṣe wà, ẹ mọ bá ṣe jẹ́, ẹ gẹ́tẹ̀ màmá. Ẹ ṣe ẹ̀yin tèmi, ẹ jẹ́ bá mi subscribe sí fídíò yìí, káwa náà ká máa ṣe ẹ̀sìn wa, kí ẹ̀sìn yẹn wà kó ká máa ṣe láti ká má fi di ẹlòmíì lọ́wọ́. Tí àwọn chosen tó bá ya sí ìgboro nígbà tí mo ṣe wà lẹ́kọ̀ọ́, ṣebí ìgbà kan làwọn chosen ló ń jó, tán ló ń jó nínú ẹ̀rẹ̀fọ̀, nítorí pé wọ́n sọ iṣẹ́ mọ̀ ṣe rí kéèyàn máa ṣe ìdárayá, exercise, àbí pé kó ó yàtọ̀ sẹ́sìn. Mo ṣe ọ̀pẹ tí máa rí àwọn fídíò tó ń pora mọ́nú ẹ̀rẹ̀fọ̀. Ṣé Ọlọ́run náà sì yẹn? Tí chosen bá ya wọ àdúgbò yìí, ẹ̀rọ òpogun dé ni lẹ́kọ̀ọ́. Tó bá ya wọ àdúgbò yìí, tó máa máa pariwo, tó máa máa blast, tó máa ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀ náà la rí yẹn ẹ̀. But ẹ̀sìn ẹ̀sìn la rí, àárí òdodo. All religion, no righteousness. Tó bá ṣe pé ẹ̀sìn tá à ń sìn nílùú wa là ń rí pa ẹ̀ ní àwùjọ ni, àwùjọ wa ti dájú báyìí lọ, àní máa rẹ́ra wa jẹ, kò ní sí corruption. Gbogbo àwọn tó wà lókè náà tó pé is either Christian or Muslim náà ni wọ́n. Mo ṣe rí ọ̀rọ̀ ariwo yìí, àìmọye ènìyàn tó jẹ́ pé wọ́n sick, tó jẹ́ pé ariwo yẹn gan ò jẹ́ kán rest nílé, tó jẹ́ pé ariwo yẹn gan fúnra ìnira ló ń jẹ́ fún yàn. Ṣe ti understand? Bẹ́ẹ̀ bá wọ mọ́tò ńgbà míì náà, ariwo ṣáà ni wọ́n náà ń play music ẹni, ó dẹ̀ jẹ́ ìgbádùn fẹ́ni, ó ti mọ́ ọ lára, ṣùgbọ́n ó ní iye decibels náà ń pè, ó ní measurement ti ariwo tó gbọ́dọ̀ wọ etí. Tẹ́lómi bẹ́ẹ̀ bá gbé headphone sétí gan, tẹ́ bá wẹ́ pé ó lọ yọ kúrò létí ẹ̀yin tẹ́ wà, ẹ máa gbọ́ pé ṣé nǹkan tẹ́ni ń gbà sórí rẹ̀ ìyẹn lẹ́lómi. Ṣẹ́rí, ó máa ń cause partial deafness. Àwọn èèyàn míì, wọ́n lè wò pé wọ́n gbọ́ràn dáadáa lọ́jọ́ gbọ́ àbí gbà wọn ò mọ̀ pé ariwo ti pọ̀jù nílùú. Ariwo ṣáá ni, ariwo àtẹ̀sìn yàtọ̀. Ṣó ti yé yín? Ká má dẹ̀ fi tiwa di ẹlòmíì lọ. Èmi rí ọgbọ́n nǹkan tí Soludo ṣe yìí o, ọ̀kan tún lù ṣe kó má jẹ́ lẹ́yìn nìkan náà ṣe. Àwọn talábà lẹ́yìn tó bá ṣe fellowship yẹn tán, ẹ má bínú, mo gbàgbé, wọ́n á tún fọwọ́ gbóbìnrin ní àyà, wọ́n fọwọ́ gbá wọn nídìí, wọ́n á fara ṣẹ́mọ̀, tó jẹ́ pé wọ́n máa fà yín, tó jẹ́ pé àwọn obìnrin mi mọ̀, ẹlòmíì máa rẹ́ nígbà tó yálà àwọn obìnrin yẹn rí pé ó ti wá mọ́ wọn lára, tó máa fa customer. Bọ́n ṣe ń fa customer yẹn ló jẹ́ pé wọ́n máa tẹ ara àwọn obìnrin yẹn. Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe fellowship tán ni. So who is fooling who? Ta là ń tàn? Wọ́n pàdé yín lórí eléyìí tó ń bọ̀ yàrá. Ẹ ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà, ẹ bá mi subscribe, ẹ má gbàgbé, ẹ ṣáà mo bá ṣe wá gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀. Àwọn èèyàn láwọn like signature yẹn, ó deep gan.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.